This is going to be a very quick one. Quickly, ẹ jẹ́ kí a sọ̀rọ̀. Let's talk about this issue of Kemisola, the young lady that was arrested along the EndSARS protest in Akure, Ondo State, that just gave birth to a bouncing baby boy. I'm sure we are all familiar with the whole case or scandal or issue. Now, ìyẹn Sister Maureen Badejo went ahead to open or create a GoFundMe account again. Sister Maureen, why are you so quick? Honestly, ẹ̀yin tẹ́ jẹ́ fans Maureen Badejo ni mo fẹ́ bá sọ̀rọ̀, because she always boasts, ah, àwọn fans mi, àwọn ti GIO TV, àwọn ní inner campus meeting kan, àwọn ní group kan tó ti ẹ jọ. Ṣé ẹ kì í ẹ ń bá Sister Maureen sọ̀rọ̀ ni, àbáwọn dẹ̀ ni wọ́n gbọ́, àbáwọn ni wọ́n gbọ́? Ṣó yẹ kí a tiẹ̀ gbórúkọ Sister Maureen pé wọ́n create PayPal àbí wọ́n create GoFundMe àbí wọ́n ń gbowó kan fẹ́yàn kan? Èwo ni wọ́n ti gbà tó yọrí sí dáadáa rí? And the funniest thing of it that nobody send Sister Maureen message. Kò sí anybody tó gbéṣẹ́ rán Sister Maureen kò lè máa ṣí GoFundMe. Ẹni tẹ́ ẹ ṣí GoFundMe fún kò wá wé ẹ̀ bú gbọ́. Ẹn Tèmítọ́pẹ́ tó jẹ́ lọ́ọ̀yà, tó jẹ́ pro bono lawyer tó ń tọ́jú case ọmọ yìí, you, this Sister Maureen did not inform. Now look at how Sister Maureen was disgraced, because the man came out to talk about it, and this is what he said. Sister Maureen first of all posted this and said, "Today is a naming ceremony." So because she has deleted this post, she has deleted it. "Let us move Kemisola from prison to the palace. It was organized by Sister Maureen. Today is a naming ceremony. Support her." That is, she created the GoFundMe today. That is the naming ceremony of this girl, without informing the girl, be the caretaker of the girl. "Let us support her with a GoFundMe. Is a transparent to monitor the progress of this is this." She now created it, and then she now put €50 in it, to ginger people from putting money into it. Why is GoFundMe so quick? Abi PayPal so quick for Maureen to just create? Why is she so interested? Any small thing, o ti sáré create GoFundMe. Any small thing, o ti sáré create GoFundMe. Eh? Now the person, meanwhile, the caretaker of this girl has came out already to say they are opening an account for the girl soon, that they will put the account out. Maureen went to now open GoFundMe. Let's donate and share, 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 share. Let's monitor her. Today is a naming ceremony. Let us open a GoFundMe for her. Ta lẹ bùgbọ́? Ta ló gbéṣẹ́ rán Sister Maureen? Ṣọ́n fi GoFundMe ṣe yín ni? Àbó ní nǹkan ẹ̀mí tó tẹ̀ ń gbàǹdì ẹ̀? Now the person came out. Omoyele Sowore was dragged for it, thinking maybe Omoyele Sowore knows about it. Ó dẹ̀ ti ṣe kí ló ti yọ ọwọ́ yẹ pé òun ò mọ anything nípa ẹ̀ o, kò bò òun gbọ́ o, òun ò mẹ́ni náà rè. Now the Temitope that is the caretaker of this Kemisola came out and said, "I have not authorized or discussed with anyone in this regard, Kemi, in this regard, regard this GoFundMe that Maureen Obebe Abebelube went to create. Kemisola account will be out in a few minutes. I don't know this lady said to be raising money in the UK for Kemisola. I am not part of it. I don't know her. I don't know who authorized her." That is what the caretaker, ìyẹn Tọ́pẹ́, caretaker of Kemisola, said. That if anyone had discussed it, all we could do is probably make sure there is safeguarding for monitoring. But we will not be part of what we can't monitor. Ó ti sọ wípé àwọn ò mọ anything nípa ẹni tí ẹni tó ń di. Like, "I learned a lady is raising money in the UK for Kemisola. I had to disassociate myself. I don't know about it." Ó ti bọ́ta, ó ti disclaimer ẹ̀ bọ́ta. He has came out to disclaim it that he does not know Maureen or anybody. He did not authorize it, nor did he have anything to do with it. I think he put a message across to Maureen to take down that post. Look at how Sister Maureen now disgraced and embarrassed herself. Ta ló rán yín ní GoFundMe open fún wọn yìí? Any small thing, The funniest thing that kò séyìí tí Sister Maureen tó create rí tó yọrí, ẹjọ́ ló máa parí ẹ̀. Ẹjọ́ òun ló máa ṣe kíni, òun ló máa gbẹ̀yìn ẹ̀. Èyí tó ń ṣe fún ọmọ kí lóun ń jẹ́ lọ́jọ́ kìíní àná tí tó lọ ṣọ́ọ̀ṣì Genesis, at the end of the day, ṣèbí ẹjọ́ ló parí ẹ̀. Bóyá gan náà ti fọmọ yẹn golówó yẹn till now. You went ahead to you run, wàá sáré create ẹ̀, wàá sáré fi bí 20 euros sí to ginger people. You will go ahead and quickly create it with your name without informing the person o, without informing the person o. Eh, láì ṣe pé, are you an associate of GoFundMe, Sister Maureen? Are you working for GoFundMe company? Why are you so interested? Ọmọyẹlé Sowore tó bẹ̀rẹ̀ tó gbé ọ̀rọ̀ gẹ́ yìí wá sí ìta kò tí ì lọ create GoFundMe. Like Sister Maureen tó wà ní odidi, ṣé UK àbí Ireland ló wà? Ìwọ ló ti sáyé lọ máa bẹ́ẹ̀ lọ máa ó fẹ́ hijack case ọmọ yẹn mọ́ Sowore lọ́wọ́, ó fẹ́ hijack ẹ̀ mọ́ Tọ́pẹ́ tó jẹ́ caretaker ẹ̀ lọ́wọ́. Ìwọ tó wà ní ibi tó wà, àwọn tó wà Nàìjíríà wọn ò tí ì bẹ̀ lọ open GoFundMe. Ìwọ tó wà ní ibi tó jìnnà ló ti ń sáré lọ bẹbẹ lúbẹ lọ create GoFundMe. Sowore tó gbé ọ̀rọ̀ tó pe ọmọ náà láàbùrò, ṣé bí Sowore ṣe bó sọ pé ọmọ náà àbúrò òun ni, òun ṣàlọ́ gbọ́rọ̀ ọmọ yẹn bọ́ta fún gbogbo everybody láti fẹnu sí. Sowore tó jẹ́ ẹ̀gbọ́n ọmọ náà gan sef gan kò tí ì bẹ́ lọ create GoFundMe. Sister Maureen tó wà ní how many thousands of kilometres lọ́hùn ló lọ ń bẹbẹ lúbẹ. Báwo nìkan tó ṣẹlẹ̀ ní Ondo ló ṣe kan ẹni tó wà ní London láti lọ́ọ́ máa create GoFundMe? Ṣáwọn tó wà Nàìjíríà náà mọ GoFundMe create ẹ́? Àbó ní nǹkan ẹ̀mí ìtẹ́ ń gbà nú ẹ̀ ni? At the end of the day, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń pariwo, tẹ̀dẹ̀ ń bú Sowore ẹ̀, why Sowore not dey? Are we forgetting something about this, that Sowore was not the main organizer of this EndSARS protest? Even this lady in question sef did not took part in the EndSARS protest. She was wrongly arrested to be a protester. And oh yeah, Sowore has taken up her case upon his head ever since. At the end of the day, why are people now still abusing Sowore? Why? Òun kọ́ ni ó bẹ̀rẹ̀ EndSARS protest now. So he now coming up to take up this girl matter, why are people abusing him for that? I don't understand it. Ṣé nǹkan tó ṣe bad ni? Àbí did ọmọ Yorùbá, I mean, Sowore did something bad in this case? Ẹ kú mọ̀ pé tó bá ṣe nǹkan tó bad, èmi náà máa tẹ̀ sí lójú, torí mi ì ṣe fans and a very good day tẹ́lẹ̀. Ṣùgbọ́n léyìí tó ṣe yìí, èmi ò tí ì rí nǹkan kan tó bad nínú ẹ̀. Èmi ò wá mọ why táwọn èèyàn ṣe wá ń drag ẹ̀ lé lórí. At the end of the day, the account of the lady has been out. Sowore was the first person that donated ₦1 million to that account. Ó kọ́ lè má sọ síta. Sister Maureen tó wá wà ní how many miles and miles and miles. At the end of the day, Sowore ó disconnect ara ẹ̀ mọ́ gbàtà everybody bẹ̀rẹ̀ sí ní drag pé ṣé wàá ti Maureen lẹ́jọ́ ń ṣe ọ̀rọ̀ GoFundMe. Ó tètè bọ́ta pé òun ò mọ anything nípa òun mẹ́ni tó ń jẹ́ Maureen. Tọ́pẹ́ tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀ tó jẹ́ caretaker Kẹ́misọ́lá náà ti bọ́ta pé òun ò mọ anybody tó wà ní UK tó ń jẹ́ Maureen, tó òun àwọn authorize anybody lọ sí GoFundMe fún. Àtijọ́ táwọn ti ń take ọmọ ọ̀rọ̀ ọmọ yìí, àwọn create GoFundMe káwọn èèyàn máa fi pè pé àwọn kò fẹ́ gbowó ẹ̀ ni. Èwo ni tí Maureen inú ẹ̀ láti wá lọ bẹ́ lọ máa create GoFundMe? Are you working for GoFundMe company? Why are you so quick? Ó GoFundMe paper ó yá sí Maureen lọ́wọ́. Why? Ní gbogbo lórí cyber, lórí Facebook yẹn, mi ò rẹ́ni tó ṣí GoFundMe tó Maureen. Àwọn tí Sister Maureen gan bá ní di Facebook yẹn, wọn mi ò rò pé wọ́n open GoFundMe fèèyàn kan rí àbí PayPal. Èyí tí Sister Maureen, tèmi ti mọ Sister Maureen, wọ́n ti open GoFundMe, wọ́n ti open PayPal yẹn, mo lè ka 15 nínú ọdún yìí lásán. Ẹ mọ iye GoFundMe tí Sister Maureen gan ti create nínú ọdún yìí ní 2020, 2021? Ṣe mọ iye GoFundMe tó yí Sister Maureen ti create àti PayPal? She is so quick. Any small thing, gbẹgam. Any small thing, gbẹgam. If you call your platform a foundation, the same èbú tẹ̀ ń bú Olamide fún, if it is a foundation, okay, since you say you have inner caucus in your foundation, ah, ẹ̀yin inner caucus, ẹ jẹ́ donate 1 million fún gẹ́, ẹ jẹ́ ká mú nínú company account yín. Ṣèbí bọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn. Èwo ni kan sáré lọ create GoFundMe to pardon, let us àbí let us help her, let us ṣe kinní kan, Let us move her to palace. Let us move her for. Is she in prison? If you don't have money, kindly share it with other people to help. Ojú wa ti Sister Maureen, she now had to fi ìtìjú yẹn mọ́jú to go and take down that post. Why do you need to take up the post if you're actually being right? You are so quick. Any small thing, paper. Any small thing, GoFundMe. Any small thing, GoFundMe. Any small thing, GoFundMe. Àwọn tó ń treat case gẹ̀yìn, àwọn èèyàn mọ GoFundMe create. Wọ́n ń ṣe nǹkan, wọ́n ń jà nílé kejì, ó ṣe wá kàn wọ́. Nǹkan ṣẹlẹ̀ lákùrẹ́, ó ṣe kàn wọ́ tó wà ní Ireland àbí UK tó wà? Báwo ló ṣe kàn wọ́ tó wà ní UK? Èwo ní tiẹ̀? Ta ló gbéṣẹ́ mú ẹ? Ta ló kọ lẹ́tà sí ẹ? Ṣé o bá Kẹ́mi Sọ́lá sọ̀rọ̀, ó ní kó go ahead ni? Ṣé o bá caretaker sọ̀rọ̀, ó ní ó hẹ́n ni? Ṣé o bá àwọn parent ẹ̀ sọ̀rọ̀ ni? Èwo ní tiẹ̀ nú ẹ̀ gangan gangan? At the end of the day, ẹ wá wo bó ṣe wá ṣe, I mean, tí wọ́n ṣe wá disgrace ẹ̀ báyìí, torí wọ́n ti di àwọn tó lọ́rọ̀ gan ti disassociate ara wọn pé àwọn ò mọ̀ rí, kò bu àwọn gbọ́, àwọn ò dẹ̀ utilize anything, àwọn ò dẹ̀ gbéṣẹ́ ran, àwọn ò rán níṣẹ́ iṣẹ́ tó ń jẹ́ yẹn, àwọn ò rán ìyẹn lọ bẹ́ẹ̀ o. Tó má ní kán continue báyìí, ọ̀rọ̀ tí kí náà ti ń pè lọ́jọ́ kìíní àná, ẹjọ́ ló gbẹ̀yìn ẹ̀. At the end of the day, a return owó padà fáwọn tó lówó. Èyí tí wọ́n tún donate fún oúnjẹ náà, ẹjọ́ yìí náà ló tún gbẹ̀yìn ẹ̀ náà. At the end of the day, wọ́n tún return owó padà fẹ́ni tó lówó. Ọ̀rọ̀ ọmọ tó wà lọ́dọ̀ Genesis yìí náà, bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. At the end of the day, ẹjọ́ ló. Kí ni assurance pé ẹjọ́ kọ́ ló máa ní ó máa gbẹ̀yìn GoFundMe lè ká ní pé ká ní wọ́n fi Sister Maureen láyè sílẹ̀ pé kó continue? Kí ni assurance pé ẹjọ́ kọ́ ló máa gbẹ̀yìn ẹ̀ lẹ́yìn tó ọkàn ọmọ yẹn bá ti wá wà níbì kan pé àwọn kan ṣàánú òun bì kan? At the end of the day, ó lè di pé ó máa dọ́là ẹ go and bring kinní kan, it is people on my platform that donated it, I have right over it. You start bringing out different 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 excuses. At the end of the day, the matter go come tire everybody. The main purpose of the thing will now go, it will just go like that. Even people will be reluctant to donate money through you to anybody, Sister Maureen. People will be reluctant because at the end of the day, you just come up with something and ẹjọ́ ló máa gbẹ̀yìn, it will end in controversy and the main purpose of that particular thing will not be fulfilled. Tó bá tiẹ̀ ń sọ pé wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ GoFundMe for the next 1 or 2 years, mi ò ká ní pé Sister Maureen jẹ́ pé bóyá wọn gan ní bóyá kínní ni o, mi ò rò pé ó yẹ kó mi ò sọ̀rọ̀ sí wọn pé, ṣùgbọ́n ibi tó bá ti ń dárúkọ GoFundMe, kò yẹ kí orúkọ Sister Maureen tiẹ̀ máa jẹ́ yẹn bẹ̀ rárá rárá rárá. Ẹni tó bá kọ ìwọ̀sí kò yẹ kó tẹ̀ débẹ̀ rárá rárá. Tó bá fẹ́ donate ti tiẹ̀ fúnra ẹ̀, ṣe bẹ́ẹ̀ ní pé ní company account, ah, ẹ̀yin company GIO, ẹ jẹ́ ká mú 500 nínú company account, nínú foundation account, ká fún ẹni yìí. Bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe nǹkan. Kò tiẹ̀ yẹ kó tó bá tiẹ̀ ń sọ, kò tiẹ̀ yẹ kí orúkọ yín máa tiẹ̀ smell ibẹ̀ rárá rárá rárá. Tó bá jẹ́ wípé bóyá ẹ ní báwo ni bóyá ẹ kọ̀wọ̀ sí, torí ẹni tí ò bá kọ̀wọ̀ sí ló ń ṣe ìtẹ̀ ṣe, láì ṣe pé wọ́n fi ṣe èèyàn, láì ṣe pé ó ní nǹkan ìmíì tẹ́ ẹ̀ ń gbà nídìí ẹ̀. And again, all Nigerians, this is Kemisola is not the only one that is accused wrongly that is inside the jail or in the prison. The way the whole Nigeria take up all this matter, ìwọ tó bá wà ní ilé, tó bá jẹ́ pé bóyá o ní ẹbí àbí o ní ará, ọ̀nà ọmọ àbí ọ̀rẹ́ tó jẹ́ pé irú position bóyá wọ́n kóun náà ń gbà EndSARS protest, bóyá ẹ̀ tí ìrówó gbà wọ́n jáde, this is the time for you all to come out and tell the whole world about your predicament. Maybe the whole world will put mouth the way this one was freed, and the rest will be freed as well. The governor will not now come and tell us and say he did not or he wasn't aware about all the EndSARS protests that are still in the prison, languishing in the prison for over a year now. Tó yẹ bí ẹ bá wà lára àwọn tó wà ní prison lórí ọ̀rọ̀ EndSARS, kò ṣe EndSARS yìí, ìsìn ló yẹ kí gbogbo yín jáde kẹ́ ẹ ké síta o, kí gbogbo àgbáńlá ayé kán ba lè bá yín fẹnu sí láti fi àwọn ẹbí yín, àbáwọn ọmọ yín, àbáwọn ọ̀rẹ́ yín, àbáwọn ará yín, kán ba lè fi wọ́n sí ilẹ̀. There are many people in the prison that is in the same problem of about this Kemisola girl. So we need to not just voice for her alone. Let us look at, let us talk about the rest people in the prison that is going through what she just went through as well.